Látàrọ̀ tẹ́ ní kí n pè wọ́n, wọn ò gbé.
A lè pé kó má gbé kọ́, kí ló wá ń ṣe?
Àwa ti wà Yankee kí wọ́n tó dé àti mọ́lẹ̀.
You are welcome.
I want to marry you and I am not playing game.
Kò lè possible. Uncle Dayo.
You mean your mommy went out last night and she didn't come back?
Mo ń fa bọ́ lọ́wọ́ tẹ́lẹ̀.
Lórí tá à ń pè é tó gbé fóònù, ó jẹ́ kẹ́rù máa bà mí.
I hope this will continue forever.
Àwọn ọmọ Àjàṣà ń tọ́jú obìnrin gan.
Ṣé kìí ṣe pé ohun tí wọ́n sọ ti ń ṣe mọ́ ẹ lára? Tó ń sọ wípé àwọn ìyàwó tó wà lọ́hùn wọ́n á mú ọkọ kú òbí, wọ́n á wá sọ di ìyàwó, àwọn á wá jẹ́ ọkọ.
Ìyàwó mi kan dọ́ mi sílé ni o.
Mi ò ráyè òṣì, mi ò ráyè òṣì, tí mi ro ti gbowó, Ọlọ́run má jẹ́ ká róṣì.
I have tried, I've been trying, I am tired.
Bringing us back to earlier in Indianapolis on the west side, police say the suspect has now been arrested and is in police custody.
Kí máa wí?
Ó ti rán ẹ̀gbọ́n mi lọ sí ẹ̀wọ̀n gbére.
Bàbá ẹ bá ṣe báyìí.